Tí a o ẹ fojú ló ń jẹ ayọ̀ jẹ lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, Ẹ̀rìmọ̀sẹ̀lẹ̀kẹ̀, ètò tó yà kí lálá pẹ̀lú olólùfẹ́ yìí o, Abdulrasaq Adéwálé Ṣòkòtì, alágbẹ̀dẹ ọ̀run, àdìrà ètò bí ẹni ṣàna ìyàwó. Ẹ máa wò kàn nìyí láti ìgbàdégbà o, bó ṣe ń fọ̀rọ̀ wérọ̀ pẹ̀lú lọ́balọ́ba àtàwọn àgbààgbà nílẹ̀ Yorùbá, tó tún fètò ẹ̀ wá ìrànlọ́wọ́ fọ́pọ̀lọpọ̀ tó níṣòro àti gbogbo ọ̀rọ̀ tó ń lọ tó ń jà ràìnràìn láwùjọ wa. Gbogbo ẹlẹ́ ó máa wò lórí ìkànnì yìí o, Ṣòkòtì TV YouTube channel, ẹ máa wò ó.
Ẹ̀yin ẹbí mi nínú ìran ọmọ Yorùbá, mi ò pe ìran Fúlàní o, ẹ̀yin ẹbí mi, torí gbogbo ẹ ti rún mọ́ra wọn o. Ìwọ tó mọ́ra rẹ ń Fúlàní, ìwọ kọ́ ni mò ń pè o. Gbogbo ẹ̀yin ìran tèmi láàrin àwọn ọmọ kóòtù òjíire, mo kí yín, mo tún kí yín kú déédéé àsìkò tí a wà yìí. Ọlọ́run Elédùmarè a máa fi ìṣọ́ rẹ̀ ṣọ́ wa. Àní gbogbo ẹ̀yin tẹ́ wà ní diaspora iṣẹ́, wọn ò ní gbòkú yín ránṣẹ́ sí wa ńlé, wọn ò dẹ̀ ní deport yín, ẹ̀ ní wà lára àwọn èèyàn tán máa deport lágbára Ọlọ́run. Torí ó ṣe ó ṣe, àwa tá a wà ní Nàìjíríà, bóyá tá a jẹ́ ẹ̀gbọ́n yín, tá a jẹ́ àbúrò yín, tá a jẹ́ bàbá yín, tá a jẹ́ màmá yín, tá a jẹ́ ọ̀rẹ́ yín, we count on you to live. We count on you to live conveniently. And you've taken it as a responsibility, doing it every now and then. Ẹni ṣiṣẹ́. Ọ̀rọ̀ lórí ọ̀rọ̀ àwọn tí mo lè pè ní àwọn olórí ẹ̀sìn ní tí mo bá wá ní ọ̀tẹ̀ yìí, ọ̀rọ̀ àwọn olórí ẹ̀sìn. Ọ̀rọ̀ àwọn olórí ẹ̀sìn yìí ń dẹ́rù bà mí gan. Sẹ́yìn pé tí n bá ní olórí ẹ̀sìn, olórí ẹ̀sìn ti Kìrìsìtẹ́nì wà, olórí ẹ̀sìn ti Mùsùlùmí wà, àwọn olórí ẹ̀sìn ti ẹ̀sìn àbáláyé náà, àwọn náà wà. So tí n bá sọ wípé olórí ẹ̀sìn, mo lè refer sí anybody náà wọn mẹ́tẹ̀ẹ̀ta yẹn gẹ́gẹ́ bí olórí ẹ̀sìn. Brother wa kan, ọmọ Yorùbá ni wọ́n. Wọ́n sọ ọ̀rọ̀ kan tí ó dàbí ẹni wípé táwa ọmọ Yorùbá bá ti ń lè adjust díẹ̀díẹ̀. Wọ́n máa ń sọ fún ẹ̀yin èèyàn pé ẹ má rò wípé ọ̀dọ̀ Yorùbá nìkan ni ìṣe wà o. Gbogbo rádaràdá tẹ́ máa ń rí táwọn èèyàn máa ń ṣe yẹn, táwa kan máa sọ pé àwa Yorùbá là dá, àwa Yorùbá ò dá. Ìwọ tó ní Yorùbá ò dá, bàbá ẹ̀ ò dá, ìyá ẹ̀ ò dá ló sọ yẹn. Ìtumọ̀ ẹ̀ nìyẹn. Àti wọ́n gángan tó ń sọ̀rọ̀ nígbà tó o bá jẹ́ Yorùbá tó láwa Yorùbá ò dá, ṣé kò í ṣe pé èèyàn ò ní àròjinlẹ̀ láti sọ̀rọ̀ yẹn? Kò sí tí wọ́n ń ṣe ńlẹ̀ Yorùbá, bóyá láì dáa ni o, bóyá dáadáa ni o, tí wọ́n ṣerú ẹ̀ nínú àwọn elédè míì náà, àwọn Haúsá, Fúlàní, àwọn Ìgbò, kò sí. Ṣẹ́rí ẹ, mo fẹ́ kẹ́ ẹ listen ká gbọ́ nǹkan tí brother mi sọ. Pásítọ̀ ni wọ́n. Tí èèyàn bá sọ dáadáa, á sọ pé ó sọ dáadáa. Bó bá tún padà sọ àìdáa náà, á tún gbé síta pé ẹ̀tọ́ ẹni tó ta ló sọ dáadáa ń jọ sí o, àìdáa tó tún sọ lélẹ̀ yìí o. Ṣé ẹni nínú kí wọ́n mọ èyí tó dáa, àwọn méjèèjì, àwọn náà lè má mọ èyí tó dáa nínú méjèèjì. That is why tó fi jẹ́ pé tí wọ́n bá ṣe tí ò dáa, a gbọ́dọ̀ sọ jáde. Tí wọ́n bá tún wá ṣe tó dáa náà, a gbọ́dọ̀ fi yin wọn. Ẹ dákun, ẹ listen sí brother mi yẹn.
Christianity of Nigeria is shallow when it comes to Christ, but it's deep When it comes to denomination, when it comes to commercial activities, when it comes to stage miracles. Christianity of Nigeria is very deep when you talk about emperor pastors, people that want to be served and they want to be recognized. Just like Jesus said, the Pharisees, they love to be greeted in the marketplace. That's what we have turned church to, majorly we Pentecostals. And the scenario must change. Why will it change? God has given us internet, and we are using that internet effectively to change the narrative. So the pastor said that when I catch you, I will tell police to arrest you. Prison is not a new thing. Yes, you can meet Christ there. If you are using Nigerian police against your fellow Christian, you are now another Pharisee. Because that is how Pharisee collided. They qualified with the authority of the Rome and they arrested Jesus. Possibly we need a repetition. We are going to let the whole world know why you now become a terror to people and not be like this. That's not Christian. That's not the church that Jesus wants. And teach all nations. That is his assignment. Nigerian church, hear this. We have to change. Else Christianity will become an history.
Ṣé gbọ́?
Ask them in Europe. If you say I'm too factual, I'm exposing the church.
Ṣé gbọ́?
Put my gospel, put what I'm saying, do statistics, analyze it, and put it beside the Europes. I told us that most of our prayer time is being wasted on things that are not necessary. Why is it that CEO of company who have about three companies don't attend your prayer meeting? Eh? Assess most of the major prayer meeting. They are people who are less busy. It's a fact. For example, you are a CEO, you have three companies to attend their board meeting today. Or you are a fashion designer. They gave you possibly academic gown of a particular university. You are to design and sew and deliver 2,000 academic gown within a month. And you attend morning prayer. You attend evening prayer.
Within a month.
Our artisans, plumbers, engineers, bricklayers, electricians who are building mansions, skyscrapers, story building. How many prayer are they offering? They have been in that field, they do it every day. That's how they gain their expertise. If you are the type that is still in the church, you think prayer is the issue, your expertise require constant doing. I started preaching when Bible verse will disappear from my head. I will get to where I will bring Bible verse will disappear. That's when I started preaching. But I never leave. So I got here not because of anointing alone. I got here by consistency. And the same thing can happen to your organization, to your job. We will keep on saying it. We thank God for internet. We don't have the money for television program. Unlike in those days, people that on television is people you know. We have been in this ministry more than 30 years. So don't think it's a small boy. I may have a small status. By the time somebody is close to 60, you know it's not a small boy. I know what I'm saying.
It's not.
But what we are saying is that the narrative should change.
Ẹ change narrative yín. Brother mi sọ pé if care is not taken, Christianity will become a thing of past. Àwọn ọ̀dẹ̀ mi ò sọ pé irọ́ ni, kò lè rí bẹ́ẹ̀, kò lè rí bẹ́ẹ̀. Àánú yín ṣe mí, àánú yín. Ntí òfin ní rí bẹ́ẹ̀ ni kẹ́ ẹ jẹ́ ká ṣe. Ntí Christianity òfin ní di a thing of past ní kẹ́ ẹ jẹ́ ká ṣe. Èmi ò kì í ṣe Christian, ṣùgbọ́n mi ò rí nǹkan tó burú nínú ẹ̀sìn Christianity. Ṣùgbọ́n wọ́n tó o bá ṣe bí ò ṣe dáa, màá rí ẹ, màá rí náà rí ẹ, màá dẹ̀ tá sí rí ẹ pé ò ṣe dáadáa. Àwọn tó bá ṣe dáadáa náà, màá sọ pé wọ́n ṣe dáadáa. Ok, ẹ dákun, it is just a simple logic. Mo sọ fún yín ní last time pé ilé kan wà lẹ́gbẹ̀ẹ́ lé mi, kì í ṣe church o. Monday, àwọn ni wọ́n jí mi ní 5 o'clock pẹ̀lú ìlù àtorin. Wọ́n wà lẹ́yìn ẹ̀yìn window mi báyìí. Tuesday, àwọn ni wọ́n jí mi. Wednesday, àwọn ni wọ́n jí mi. Thursday, àwọn ni wọ́n jí mi. Friday, àwọn ni wọ́n jí mi. Ó dàbí pé Sunday nìkan ló máa ń dàbí ẹni pé lè fẹ́ ẹ̀ mọ́ kan tó bẹ̀rẹ̀. So tó bá tún di Sunday, àwọn náà ni. Ẹ dákun, a reasonable person wo ní attend irú ibẹ̀ yẹn? Tó bá wá yá, ẹ ní ìlú nira. Gbogbo ìgbà tí wọ́n wà ní chọ́ọ̀chì yẹn, iṣẹ́ wo ló mú ṣe téèyàn ò bá ya olórí burúkú? Bricklayer ni ẹ́, carpenter ni ẹ́, gbogbo oríṣiríṣi iṣẹ́ tó wà ní ilẹ̀ Yorùbá, ìwọ náà ní tiẹ̀ lọ́wọ́. Lọ́ọ̀yà ni ẹ́, doctor ni ẹ́. Dákun, you can imagine kí èèó doctor tó bá rí ṣe doctor tí èso lórí ibú, kó dẹ̀ lọ church Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday, Sunday. Ah! Ẹ dákun, èèyàn mélòó ló yẹ kó gbà á lẹ̀ tí ó ti kú kọ́sẹ̀ kan yẹn ó tó parí? Èèyàn mélòó? Bẹ́ẹ̀ ẹlòmíì kan ní di doctor attendance ni kó fi lè revive ara ẹ̀, kó fi lè revive ẹ̀, kó fi lè padà jí sínú ayé. Bọ́ doctor yìí ń bẹ ní church. Ṣé tí àwọn lọ́ọ̀yà tí wọ́n di nǹkan lénìí, tí wọ́n di ní ńlá láàrin àwọn ọmọ Yorùbá, mi fẹ́ máa dárúkọ, mi fẹ́ máa dárúkọ. Ṣé tó bá jẹ́ pé ojoojúmọ́ bẹ́ẹ̀ yẹn ni wọ́n ń lọ church, ẹ rò pé wọ́n lè débi tán bá dé yẹn ni? Because ọjọ́ wo ni wọ́n argue case, wọ́n ráyè ká argue case táwọn èèyàn ó fi kọ́ nípa wọn tàbí tí wọ́n ó fi sọ nípa wọn pé, "Ah, lágbájá ṣe case kan, àrírú ẹ̀ rí"? So bí orí èèyàn ò bá dàrú, èèyàn ṣe máa believe pé every day of the week ló máa fi lọ sí church? Kí ló fẹ́ jẹ? Gbogbo ẹ̀ náà ọ̀run ìjọba lẹ́ẹ̀tì sí. Whereas ó dẹ̀ ya ọ̀lẹ ju iṣó lọ, ọ̀lẹ ayé àtọ̀run ni ẹ́. O ò lè ṣiṣẹ́, o ò lè sábọ̀, wàá kàn jókòó sójú kan náà, wàá kàn máa pariwo government. Bá a ṣe ní ìlú nira tó yìí náà, àwọn èèyàn tó ń jẹ ń jẹ náà. Àwọn èèyàn kan rí èmi náà pé mò ń struggle wọn nínú ànító àníṣẹ́kù tiwọn, wọ́n tó ń send sí mi. Kí lèèyàn tó ń wájú bẹ́ẹ̀ lọ? Bí tí wọ́n bá rí pé èmi náà ń gbìyànjú, èmi náà ń struggle fún gbèsè ayé mi, wọ́n à ní ṣe anything. Ẹ̀yin ó kàn jókòó orí burúkú kalẹ̀, ẹ believe pé ìjọba ló máa ṣe gbogbo ẹ̀ fún yín. Ìjọba ṣàìdá o, ìjọba ò ṣàìdá o, wọ́n ṣe tó yẹ wọ́n ṣe o, wọn ò ṣe tó yẹ wọ́n ṣe o, àwa ò máa sọ jáde. Ṣùgbọ́n àwa ò ní depend lé wọn láti live. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà à ń gbowó lọ́jọba ni, ṣebí kankan fún wa ní enabling grant láti strive ní enabling grant yẹn náà kọ̀tán làwọn fún wa mọ́, because the most important thing láyé téèyàn fi lè strive ní iná, epo petrol, képo ọmọ wọn. Those are the only the ọ̀nà méjèèjì yẹn ti kó 50% inú ìrọ̀rùn báyàn tí epo wọn tó jẹ́ pé o lè rà á, wọ́n ti ń fẹsẹ̀ gbá, o lè rà á lẹ́nu mìíràn ní àmọ́ owó kéékèèké tí ò ní mẹ́rin pé iná wà ní 24/7. O à nídìí kankan lọ́wọ́ yín mọ́. Èmi ò nídìí kankan lọ́wọ́ yín mọ́, mi máa ẹlòmíì o. Tẹ̀ bá bá wa ṣe yẹn, because that will enable us to be able to proceed. Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan pé gbogbo àwọn olórí ẹ̀sìn, oríṣiríṣi èèyàn ni wọ́n, oríṣiríṣi èèyàn ni àwọn olórí ẹ̀sìn. Olórí ẹ̀sìn náà lè lẹ́ni yìí mo fẹ́ kẹ́ ẹ listen sí. Olórí ẹ̀sìn náà ni ẹni yìí, ẹni tí mo fẹ́ kẹ́ ẹ listen sí. Ẹ má bínú, olórí ẹ̀sìn kan náà ni. Ẹ wò. Ẹ má bínú.
Ọ̀fẹ́ wọná. Gbogbo ọmọ tó bá tẹ̀lé jọ́ máa lọrin, kò sóko rẹ nínú ẹni tí ó wọ̀ náà. Ilá àfi tó o bá béèrè fúnra rẹ pé ìmọ̀láyíkà ó wù ọ́, wọ́n fowó rẹ. Ọ̀fẹ́ wọná. Gbogbo ọmọ tó bá tẹ̀lé jọ́ máa lọrin, kò sóko.
Ẹ wo orí burúkú tí ẹ̀sìn sọ eléyìí dà. Ẹ wo tí orí burúkú ẹ̀sìn sọ dà. Ẹ wo tí ẹ̀sìn sọ dà. Ó ní tó o bá ti jẹ́ ọmọ Ìlọrin, orúkọ rẹ ò sí inú ẹni tí ó wọná mọ́, àfi tó o bá fúnra ara rẹ lọ bọ́lọ̀ ń pé o fẹ́ wọná o. Ẹ dákun torí Ọlọ́run, àwọn èèyàn gidi ó sì máa listen sí eléyìí náà. Báwo ni irú àwọn eléyìí ò ṣe ní corrupt mind àwọn ọmọ kéékèèké? Báwo làwọn ọmọ kéékèèké ó ṣe rí eléyìí as a scholar pé ókè o, tí àwọn bàbá sọ fún wa nìyẹn, àwọn táwọn bá dẹ̀ fẹ́ ṣe dáadáa tán fẹ́ tẹ̀lé àgbàlagbà, àwọn náà làwọn ń listen sí irú eléyìí. Ẹ dákun, sọ yẹ kí irú eléyìí ó exist ní Nàìjíríà? Sọ tó wá yẹ kó jẹ́ ọmọ Yorùbá? Sọ yẹ kó jẹ́ ọmọ Yorùbá? Ìgbín tí wọ́n bá he, ẹni tó bá he ìgbín, Ni ó sọ pé ọwọ́ ẹ̀rọ ìgbín tí wọ́n he gangan gan mọ̀ pé inú omi gbóná lòun ń lọ. Ẹ dẹ̀ mọ preach nǹkan tẹ́ ẹ mọ̀ pé kò rí bẹ́ẹ̀, ẹ dẹ̀ tún ní máìdì àti sọ lójú gbogbo ayé, lójú àwọn èèyàn tí wọ́n tò sẹ́yìn yín pé kí wọ́n lè rí ọ̀rọ̀ Ọlọ́run gbọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó lórí burúkú eléyìí sọ. Ẹ gbọ́ ọ̀rọ̀ tó eléyìí sọ. Ẹ wo iye àwọn èèyàn tó ti pa nílọrin. Ẹ wo iye àwọn èèyàn tó ti jẹ ìyà àìmọ̀dí. Ẹ wo iye àwọn èèyàn tó ń ṣe ẹ̀sìn tí ẹ̀jẹ̀jẹ̀ rẹ̀ tí ò pé anybody tí wọ́n á dẹ̀ lọ ká mọ́lé. Ẹ wo iye èèyàn tó ti lọ ẹ̀wọ̀n bẹ́ẹ̀. Ẹ wo iye èèyàn tó ti lù. Ẹ wo iye àwọn èèyàn, ẹ wo iye àwọn tó ti pààyàn. Ìkànnù wọn ṣe pààyàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ni o. Kó lórí burúkú kan dẹ̀ jáde wípé tó o bá ti lè so n tó ń try láti sọ fún wa nísìnyí ni pé wèrè tó kun èèyàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, tó kún wẹ́lẹ́wẹ́lẹ́, tó pín tá páàtì ẹ̀ta, tí wọ́n ní wọ́n bá bàtà àwọn obìnrin míì bíi bóyá bíi 14 or something like that nínú ilé yẹn. Nǹkan tó nígbà tó ti jẹ́ ọmọ Ìlọrin yẹn, èrò àlùjánnà ni. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ fi kanra lọ mú, kí náà korúkọ ẹ̀, lọ mú àwọn ẹlẹ́sìn míì tí kìí ṣe ẹ̀sìn tí ẹ wo ń tẹ́ ẹ ṣe fún Tani Ọlọ́run. Ẹ wo tí Ìlọrin ṣe fún Tani Ọlọ́run. Ẹ dákun torí Ọlọ́run, ẹ ń tẹ́ ẹ ṣe fún Tani Ọlọ́run yẹn, ṣé nǹkan tó tọ̀nà ni? Ṣé bọ́lọ́run ṣe sọ pé kẹ́ ẹ jà fóun bá? Èmi ò tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ ànábì, torí ọ̀rọ̀ ànábì jẹ́ nǹkan tó ń bè mí náà lẹ́rù ńsìn, pẹ̀lú gbogbo oríṣiríṣi tí mo ti gbọ́ lẹ́nu àwọn àáfàá tó jó ní mímọ̀, ó ń bè mí náà lẹ́rù o. Ṣùgbọ́n mo ń sọ fún yín pé èmi ò ní kúrò nínú ẹ̀sìn mùsùlùmí ìṣe. Tí inú mi bá kúrò nínú ẹ̀sìn mùsùlùmí, ogun ó ṣẹlẹ̀, because ẹni nítorí pé mo lọ join àwọn ẹlẹ́sìn àbáláyé tàbí nítorí mo lọ join Kìrìsìtẹ́nì ni mo fi ń sọ tí mò ń sọ. Ara yín lèmi nà ó. Ṣé orí tèmi náà wá dàrú bíi tiyín tí mi ò fi ní lè sọ nǹkan tí ẹ bá sọ tí ó tọ̀nà ni? Ẹ́ kọ́lọ́run bá mi dáríjì àwọn bàbá wa tí wọ́n gbà yín láàyè o. Kọ́lọ́run Elédùmarè kó bá wa dáríjì wọn ni wọ́n ṣe wá níjàmbá gan o. Bó lè jẹ́ pé ìgbà yẹn àwọn náà ò mọ̀ ìkónimọ́ra tí wọ́n ń pè ní ìkónimọ́ra Yorùbá ni àwa náà sì ń kóyàn mọ́ra di sí i. À ń kóyàn mọ́ra di sí i náà, because àwa gangan fúnra ara wa a kì í lè à ń lé léèyàn, à ń lé kọ́yàn, ṣùgbọ́n nǹkan kan náà ni ó kọ́yàn lọ́gbọ́n. Ọ̀dà tí mo bá ń sọ̀rọ̀ ńgbà míì pé ẹ̀yin èèyàn, ẹ má máa rò pé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí láàrin ọmọ Yorùbá nìkan ló ti ń ṣẹlẹ̀. Ẹ bá rí nǹkan tí ò dáa, ẹ má rò pé àárín ọmọ Yorùbá nìkan ní tẹ̀lé. Ẹ jẹ́ ká tọ́ wọn sọ́nà ni. Àwa tá à ń ṣe dáadáa yẹn, ká tọ́ wọn sọ́nà pé nǹkan tá à ń ṣe yẹn ò dáa. Kì í ṣe pé ká máa fi condemn gbogbo ọmọ Yorùbá. Ẹ wo ọmọ kan, ẹ wo ọmọ alálùbáríkà kan, ọmọ Yíbò. Ẹ dákun, mo fẹ́ fẹ́ ọmọ Yíbò kan wá, kẹ wá gbọ́ ohun tó sọ, kẹ gbọ́n tí irú ọmọ kékeré yìí sọ. Irú ọmọ kékeré yìí, mo fẹ́ kẹ gbọ́n tó sọ. Ẹ má bínú.
Good morning, everyone. My name is Zara. I'm from Imo State. My Igbo name is Chioma. Good God. Hmm? I really want to talk about this.
Ọmọ Igbo lélẹ̀ o.
Igbo people think that religion is one-sided something. Like before you become a Muslim, you must be Hausa person or Yoruba.
Or Yoruba.
Yes, they think that before you become a Muslim person, that you must be from the northern part. But there are so many Igbo, like, people who are Muslims, like so many of them. But my village particularly, in my village, there are no Muslims there in my village.
There's no Muslim.
There are no Muslims in my village.
Why?
There was, let me just say this short story. There was this my uncle, not really my uncle from my village.
He once lived in the north. Yeah, he reverted to Muslim, I guess. Then, when this man came back home, do you know what happened? They banished him. Huh? They banished him. Why? Simply because he was a Muslim. So you see the hatred. But me, I don't care. I don't care. Nobody is feeding me. Nobody is clothing me. Like, who are you to tell me how to worship God? Who are you to tell me how to worship God the way I want? In Nigeria constitution, okay, I'm an adult now. So I can worship God the way I want. But, my dear, in my village, that my village, eh, make I sha no call the name of that my village.
You better not call.
Those people are mean. Like, they are mean. They are mean. If I tell you wetin dem dey do Hausa people, Muslim people precisely, like, if I tell you wetin dem dey do them for that my village, Me self, if I'm traveling to my village now, I don't wear my hijab or like even my mom self, she's scared.
Orí ẹ̀ ló máa fìjáàbù lé, kìí ṣe tiyín o.
She's very scared.
Kò kàn yín o.
Like, but I don't blame her. I don't blame her because this thing is nobody, like, as well. My sister, huh? As well. Those people saying Hausa people are terrorists, they are this, they are that. My sister, na Igbo people do pass. Make I no lie give you. Na Igbo people do pass.
Ara tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ nìyẹn.
Yes, na them do pass.
Igbo lẹni tó sọ̀rọ̀.
sef, You barely see where Hausa person kpai him brother because of land. E no dey. Even if e dey, e dey few. Like, I never hear am before. But come to Imo State now, come to Igbo land, come to the eastern part sef. You go hear say Okoronkwo kill him brother because of land. This person kill him person because of say the person dey do well. Yes. Even sef my papa, person wey kpai am na him brother because of land.
Olúwa o.
So I don't want to say too much. My sister, I don't want to say too much. I rest my case.
Olúwa o.
Good morning, everyone.
Olúwa o. Olúwa o. Olúwa o. Mò ń sọ, tí n bá sọ fún yín, ẹ̀yin ọmọ Yorùbá, ọ̀pọ̀lọpọ̀ ó máa rò pé irọ́ ni mò ń pa. Lójú yín bígbà tí mò ń parọ́ ni tí n bá sọ wípé à ìwọ ó ṣe máa jọ́ ọmọ Yorùbá tó máa sọ pé ọmọ Yorùbá tó máa sọ pé Yorùbá ò dáa, lágbájá ọ̀dà ń jẹ́ lágbájá ọ̀dà, èwo ni Yorùbá ọ̀dà? Ìwọ tó ń sọ̀rọ̀ ò dáa rárá. Ìwọ tó sọ pé Yorùbá ọ̀dà yẹn, ìwọ gan yìí sí èèyàn ò dáa rárá. Ó condemn ràn ẹ nìyẹn. Bàbá ẹ ò dáa, màmá ẹ tó bí ẹ ò dáa. Ìtumọ̀ ẹ, that's the simple meaning. Ó ṣe máa ní Yorùbá ọ̀dà. Ok, gbogbo ń tẹ́ ẹ máa rí pé ó ń ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ ní ìran kankan ń ṣe bẹ́ẹ̀, àfi àwọn Yorùbá ní ọmọ ní àwọn Yorùbá nìkan la bínú ẹni, òun lẹ gbọ́ lẹ́nu ọmọ kékeré yìí yẹn. Ẹ wo èjì ọmọ tó máa ń sọ̀rọ̀ now. Ọmọ yìí gbọ́dọ̀ máa sáńlé báyìí, àbí tẹ́lẹ̀ ìbájọ́ ọmọ tiẹ̀ ṣé wà bẹ́ẹ̀ lọ́nkàn pa ni, àbí kí làwọn kí ni wọn ò lè ṣe pẹ̀lú pé wàá tú àṣírí àwọn ẹ ṣebí àwọn mọ́jáde kan lásán láwọn kan jáde tẹ́ ń lọ tajà kí wọ́n wá bí wọ́n ṣe jẹ, bí wọ́n ṣe mu ni wọ́n ń pa wọ́n dànù ni. Láwọn tí wọ́n tó jẹ́ pé kò sí bọ́n ṣe fẹ́ jẹun tán bá jáde, wọ́n láti tajà kí wọ́n rówó tí wọ́n fi bọ́ ọmọ wọn. Gbogbo tí wọ́n ní lọ́wọ́, orí ọjà wọn lọ́wọ́ ẹ̀dẹ̀ ni wọ́n gbọ́dọ̀ jáde. Àwọn kan wà yọ kẹ́lẹ́kẹ́lẹ́ jáde pé ebi ń pa àwọn, káwọn tiẹ̀ lè rí nǹkan tọ́ mọ wọn dẹ̀ pa á. Sẹ́yìn pé èèyàn tó tí ì le tó àṣírí wọn tẹ́lẹ̀ ìtú yìí. Mo kàn bẹ̀ Ọlọ́run pé kọ́lọ́run Lédùmarè kó bá mi fi sọ ẹ̀ sọ ọmọ yìí.
Gbogbo aburú tán bá rò sí, kọ́lọ́run Lédùmarè ó má jẹ́ kó ṣẹ lórí ẹ̀, torí gbogbo alá láti rí gẹ́gẹ́ bí ọmọ wa pé tó bá jẹ́ ọmọ wa ni tó sọrú eléyìí, lóòótọ́ ó lè dàbí ẹni pé ó ń tàbùkù àwọn ènìyàn, ṣùgbọ́n tó ń sọ yìí òtítọ́ ni. Ó ti kú òní ó ń tàbùkù ẹni tí wọ́n bá sọ pé èèyàn ń tàbùkù èèyàn, ó ń sọ àhesọ nìyẹn. Bọ́ ntọ́ bá ti jẹ́ wípé bó ṣe rí náà ló ń sọ, ó ti kú òní pé ó ń tàbùkù ẹ̀, ó ń tàṣírí ẹ̀ nìyẹn. Kì í ṣe ó ń tàbùkù, ó ń tú àṣírí, ó ń tú àṣírí rẹ̀, ó ń tú àṣírí nípa ẹni yẹn. Nǹkan tó mọ̀ dáadáa tẹ́ni yẹn ń ṣe tàbí tẹ́ni yẹn jẹ́ ló ń sọ jáde. Ó ń tú àṣírí ni wọ́n ń pè é, ó ń tú àṣírí ni wọ́n ń pè é. So ṣe rí àwọn ọmọ Yorùbá, gbogbo ìgbà lèmi ó máa bá wa sọ̀rọ̀, gbogbo wa ni màá máa bá wa sọ̀rọ̀. N tó jẹ kó jẹ wá lógún jù ń sìn gbogbo wa pátápátá, òun náà ni bá ṣe ní òmìnira. Tí a bá ní òmìnira ńlẹ̀ Yorùbá, ìyà yóò máa jẹ wá lọ títí títí ni o. Wàláì, Ọlọ́run Elédùmarè gbọ́, torí pé òfin orílẹ̀-èdè yìí ò fún Yorùbá láyè àti kọ̀yà. Ẹ dákun, kí ló dé táwa ò lè kọ ìyà? Ṣe bí òfin orílẹ̀-èdè sọ pé o lè choose iṣẹ́ tó bá fẹ́ ṣe, o lè choose ẹ̀sìn tó bá fẹ́ ṣe, o free láti sọ tó bá ń dùn ẹ́ jáde. Bọ́ kí ló dé táwọn mọ́là lè sọ? Ẹnìkan ní ọmọ wèrè kan ló fò jáde ń jẹ́ òní tó ń sọ wípé tí wọ́n bá yọ ẹ̀gbọ́n àwọn, tí wọ́n bá yọ brọ́dà tàwọn kúrò ní vice president, àwọn ò dìgbà, àwọn ò dọ̀gbọ̀n, tó ń rí àwọn alétí pé bí Boko Haram ṣe bẹ̀rẹ̀ Màídúgùrí nìyẹn. N tó ń sọ fún àyẹn ni pé àwọn náà bẹ̀rẹ̀ Boko Haram iṣẹ́ tiwọn náà, àwọn náà bẹ̀rẹ̀ Boko Haram ní state wọn. Tó ń try láti sọ fún wa, kì í ṣe pé tó ń try láti tó sọ pọ́nbélé nìyẹn pé síbẹ̀ mọ bí sẹ́ẹ̀ mọ̀ pé nǹkan tó dá Boko Haram lẹ̀ ní Màídúgùrí nìyẹn, pé tẹ́ bá ti lè yọ ẹ̀gbọ́n àwọn. Ṣé mi ò lẹ́gbọ̀n ni? Sẹ́yìn tẹ́ ń wò mí yóò lẹ́gbọ̀n ni? Ìjọ wo lẹ̀yin fò jáde tẹ́ ní ẹ̀gbọ́n yín ni wọ́n gbọ́dọ̀ lò? Ìjọ wo lẹ fò jáde tẹ́ ní ẹ̀gbọ́n yín wọ́n gbọ́dọ̀ lò? So gbogbo àwọn nǹkan tó bá jọun ní ẹjẹ́ á máa fi wé ẹ̀wọ̀n. Èèyàn ọmọ Yorùbá, ẹ jẹ́ kí gbogbo wọ́ pawọ́pọ̀ ká lè rí òmìnira ilẹ̀ Yorùbá yìí gbà. Àwọn kan sọ tí ò bá sọ́bẹ, tí ò sádàá, tí ò ṣe, irọ́ ni o, bàbá ńlá irọ́ ni o. Àwọn Haúsá tí wọ́n mọ̀ pé Haúsá làwọn, àwọn ò kì í ṣe Fúlàní, gbogbo wọn náà ti ń jáde, wọ́n ti ń sọ kápín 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 o. Ìyẹn ni mo fi ń sọ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wípé iṣẹ́ kékeré ló kù tí wọ́n bá wa ṣe lórí kinní yẹn o. Kàn support tí ọ̀tún, òsì àtiwájú. Ok, àwọn agitate, àwọn Igbo wọn agitate, Niger Delta wọn agitate. So almost gbogbo àwọn tó wà ní middle best yẹn, middle best, gbogbo wọn ni wọ́n ń agitate pé àwọn fẹ́ lọ. Now Yorùbá ń agitate, Igbo ń agitate, àwọn tọ́jọ́ máa Haúsá náà ti agitate sí. Ẹ dákun, kí ló tún kù? Kí ló tún kù? Ó yẹ kó lè easy fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu láti bá ìkíní yẹn over. Tẹ́ ẹ bá bá ìyẹn over, ẹ bá ìyà àlàáfíà fún gbogbo ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ní, kì í ṣe ìran yín nìkan lẹ bá àlàáfíà fún, torí kì í ṣe ìran yín nìkan náà ń pa, ìran yín nìkan kan náà ń pa, àwọn náà ń para wọn. Ẹni tó bá dẹ̀ ti pa bàbá ẹ̀ tàbí tó pa ìyá ẹ̀, kí ni ó ṣe ní lára láti pa ìyàwó yẹn tàbí pa bàbá bàbá? So ẹ̀yin èèyàn, ẹ dákun torí Ọlọ́run, mo tún wá bẹ̀ wá ni, ẹ jẹ́ kí gbogbo wa ní ìfọwọ́sowọ́pọ̀ lórí independence ilẹ̀ Yorùbá tí à ń wá yìí. Àní tá a bá tiẹ̀ tí ì rí total independence, àní ẹ regionalize Nàìjíríà, káwa mọ́ra wa ní region wa, kí Ìgbò ọmọ rẹ̀ ní region bẹ̀, kí àwọn Niger Delta kí wọ́n mọ́ra wọn ní Ní àwọn kọ́mọ family ara wọn, àwọn Haúsá náà ní àdúgbò wọn, kí kálukú wọn náà kẹ́ regionalize wọn, kí kálukú ojú kálukú ó ká ìlú ẹ̀, kálukú mọ ohun tó ń ṣẹlẹ̀, kálukú ó lè jókòó wo pé òkè, báwo la ṣe fẹ́ curb kínní gbogbo tó ń bẹ ńlẹ̀ yìí. Nàìjíríà ò lè sọ̀fẹ́ o. Bàbá wa Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọ̀pọ̀lọpọ̀ nǹkan lẹ ti ṣe lábẹ́nú tí wọn ò ṣe rí, tó dẹ̀ jẹ́ pé to favour us in Nigeria ni, to favour us in Nigeria ni. Ṣùgbọ́n ìgbésẹ̀ yẹn lé lásìkò tó wáyé, tó ń fi ebi pa wá dè ní. Ebi tó ń pa wá yìí kò lè má jẹ́ ká sọ fún yín wípé kẹ́ ẹ ṣe the needful. Ẹ need láti ṣe the needful because ó ti wá yé wa, ó ti wá hàn gidi gbé sìn pé kì í ṣe àwọn tó máa ń wà lórí ipò yẹn ni wọn ò kì í ní intention gidi. Àwọn cabal tí wọ́n ti wà ńlẹ̀ yẹn, àwọn ni wọ́n jẹ́ problem fún wa. Tẹ́ ẹ bá dẹ̀ rántí, àwọn cabal yìí náà ni wọ́n jẹ́ kẹ́ ẹ débi tán díẹ̀ dé yìí. Tẹ́ ẹ bá rántí bàbá, tẹ́ ẹ bá gbàgbé, El-Rufai, ẹ mọ bó ṣe ń fà ké kọ́rí lórí yín, ẹ̀yin ló kàn, ẹ̀yin ló ṣe kinní kan. Ẹ mọ tó ń padà sọ ní ìsìn. Ẹ mọ reason tí chairmanship APC tó fi kó lọ́wọ́ former Kano governor. Ẹ mọ̀. So tí ẹ̀yin náà bá tẹ́ ẹ bá nífura dáadáa, ẹ mọ̀ pé the only thing tẹ́ ẹ lè ṣe tẹ́ ẹ fi lè ní orúkọ rere níwájú ẹrú àtọmọ, tẹ́ ní láàrin ọmọ Yíbò, tẹ́ ní láàrin àwọn ọmọ Yorùbá, tẹ́ ní láàrin àwọn ọmọ Niger Delta, tẹ́ dẹ̀ ní láàrin àwọn Haúsá náà, òun ni pé kẹ́ ẹ regionalize Nàìjíríà. Ẹ wùjọ́ tèmi ti ń sọ o. Tẹ́ ẹ bá bá wa ṣe, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, the only reason tèmi ò fi máa bá àwọn èèyàn bu yín nìyẹn o. Àwọn tó ń bu yín, wọn déédéé bu yín o, ó ń ta wọn lára, ìnira ń bá wọn ni o. Gbogbo èèyàn kan ló lè rí jẹ bírú wa yìí ṣe ń rí jẹ o. Gbogbo èèyàn kan làwọn èèyàn lè máa fún lówó bá ṣe ń fúnru wa yìí o. Gbogbo èèyàn kan ní àwọn èèyàn lè jókòó ti ọ̀rọ̀ rẹ̀ láti wò ó tó lè fẹ́ tiẹ̀ ní tọ́rọ́kọ́bọ̀ lórí íńtánẹ́ẹ̀tì o. So àwa ò ṣeé fi wé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Síbẹ̀síbẹ̀ náà, ara ni àwa náà, nítorí pé bírú wa náà bá ní 50,000 lọ́wọ́, kò tó ra oúnjẹ sílé mọ́, kò tó ra oúnjẹ sílé mọ́. 50,000 kọ̀ràpọ̀ ga kọ̀ràpọ̀ owó rice. Tí n bá dẹ̀ kó 50,000 làwa ná nígbà kan, tí n bá wa mọ́tò lọ sí area ọ̀nà oko, tí n bá fi 50,000 rà, á ní jẹ́ tán lóṣù kan. Tí n bá fi 50,000 rà láì ní ìsìn, ok, the only thing ẹyọ kan tí mo lè fi 50,000 rà náà ní rice, ní lè ra àpò kan, torí rice ju àpò rice ju 50,000 lọ, so kò lè ra ẹyọ kan. So ṣé màá ṣá ń wà sọ fún àwọn ọmọ mi kán máa bu rice, kán máa dà sẹ́nu ni àtàárọ̀, àtọ̀sán, àtàlẹ́? Kàtẹ́ wá ní kàtẹ́ wá káwá ní rice kan tẹ̀ wá padà sí 50,000, táwa jẹ́ pé 50,000 yẹn ká máa fi ra rice, 50,000 tá a fi ra nǹkan. Ó lójú ẹ tó lè mú in the last 10, 15 years. Olówó nìkan ló lè mú 50,000 tí ó lọ fi ra oúnjẹ ilé. Wàláì tàláì sìmàbíláì làṣìláwà, olówó nìkan. The last 20, 15 years ago, olówó nìkan ló kó 20,000 tí ó lọ fẹ́ lọ fi ra oúnjẹ sílé. Bí mo ṣe máa ń pariwo pé mo ra oúnjẹ lè tó yìí, tí ẹ̀yìn mọ́tò mi máa kún, mi ò ná 50,000 gbogbo gbà yẹn. Ṣé owó tèmi gan tiẹ̀ gbà pé 50,000, ebi nǹkan tí bí nínú tí n bá gbà náà ni màá ti ra oúnjẹ sílé. So ebi ò ń dẹ̀ pa ìran mi, ebi ò ń pa mọ̀lẹ́bí mi. Ṣùgbọ́n sìn ó ti di pé tá a bá ra nǹkan 300, 400 sílé, kó tó di on the 15 yóò ti tán. Mo mọ iye tí mo ti fi ránṣẹ́ sílé lẹ́nu ìgbà tí mo wà ń bí. Mo dẹ̀ mọ nǹkan tá a nílé kí n tó kú, mo mọ nǹkan tá a rà kí n tó kú. So nítorí pé nǹkan yẹn ń bá èmi náà ni mo ṣe ń pariwo. Mi ń pariwo nítorí ẹnìkan, torí ara mi ni mo ṣe ń pariwo, torí ara mi, torí àdánwò yẹn ń pọ̀ jù. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, àdánwò yẹn ń pọ̀ jù. Kò sí bí inú wa ṣe lè máa dùn sí Bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ yìí, ẹ̀yin náà dẹ̀ mọ̀. Ṣé gbogbo àwọn èèyàn tó súnmọ́ yín, ó bá ti jẹ́ pé gbogbo àwọn èèyàn tó súnmọ́ yín náà ni wọ́n ti dolówó, ṣé gbogbo wa la súnmọ́ yín ni? Ṣé gbogbo wa ní àtijẹ àtimu wa kò nira bí àwọn tán súnmọ́ ẹ̀yìn olóṣèlú ni? Ah. Anyway, èmi ń sọ tèmi, mo ń sọ tèmi, mo dẹ̀ ń ṣe ìkìlọ̀ yẹn. Tó bá wù yín ni kẹ́ ẹ gbọ́. Mi ò tí ì sínú àwọn tó ń bá wọn bú yín sí, ṣùgbọ́n kọ́lọ́run má jẹ́ jẹ́ pé màá wà nú àwọn tí ó bú yín gbẹ̀yìn. Kọ́lọ́run má jẹ́ kí n wà nú wọn, torí the only thing tí mi ò fi ní wà nú wọn náà ni kẹ́ ẹ ṣe the needful fún àwọn ọmọ Yorùbá. Tẹ́ bá sì ṣe the needful, àfojú fún gbogbo anything tí anybody lè sọ pé nípa yín. Ẹ Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ̀yin náà wò pé ntọ́lọ́hún ó bá ṣe ní ó ṣe. Ẹ wo iye ìgbà tí ẹ fi lọ kóòtù lórí kówó jẹ kówó jẹ, ẹ dẹ̀ ń bọ̀ fẹ́ni bí adìẹ tí toko ẹ̀ máa bọ̀. Ẹ wo iye ìgbà tí wọ́n fi bá ẹ fa wàhálà lórí ọ̀rọ̀ certificate, ṣùgbọ́n lọ́run owó bẹ̀ yẹn, ẹ tún overpower wọn. Ẹ wo iye ìgbà tí àwọn Emefiele fi bá yín fa wàhálà, tí wọ́n ti torí yín change owó, tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn lówó ń báńkì, ebi sì ń pa wọ́n kú nílẹ̀ Yorùbá àní gbogbo Nàìjíríà. Ètò ilẹ̀ Yorùbá yẹn ló kàn mí jù, torí ni mo rí, torí bẹ́ẹ̀ ni mo wà. So àwọn tó bá kàn nílùú mìíràn, àwọn náà ni ó tún sọ tiwọn. Ṣé tẹ́ ẹ bá wá wo gbogbo eléyìí, sọlọ́run ò ti nífẹ̀ẹ́ yín tó ní Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu? Ṣé ẹ tí ì rí Ọlọ́run bíi pé ah, Ọlọ́run mọ̀ nífẹ̀ẹ́ yín o? Ẹ̀yin náà ẹ wo gbogbo story yín náà, ẹ wo gbogbo past yín náà, kẹ́ wá wo present, kẹ́ wo bí tọ́lọ́run gbé yín dé. Ó ṣeé ṣe kó ti máa wù yín lọ́kàn. Ìyẹn ní Babangida náà. Ẹ wo ọdún tó ti ń wù Babangida, ẹ mélòó lẹ́yìn contest kẹ́ tó di olórí orílẹ̀-èdè? Ẹ mélòó ni ẹ, sorry, Babangida kọ́ ni mo fẹ́ dákọ̀, Àtíkù, sorry. Ẹ wo Àtíkù náà, ẹ mélòó ní Àtíkù ti contest kó ń fẹ́ di olórí orílẹ̀-èdè? Ẹyọ ẹ̀kan tẹ̀yìn máa contest náà lẹ̀sìn débẹ̀. Ẹ dẹ̀ sọ fọlọ́run pé ẹ̀yin ló kàn. Irú wa yìí náà sì tẹ̀lé yín pé ẹ̀yin ló kàn. Tí gbogbo èèyàn bá ń bínú sí yín, ẹ mọ̀ ṣe débi tí àwa tá a ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ tó fi tì yín débi tó tì yín dé yẹn. Ẹ mọ̀ sọ débi tí wọ́n fi, ẹ mọ̀ ṣe débi tí wọ́n fi sọ̀rọ̀ òdì. Ntí àwọn Yorùbá Nation ṣe nínú ìgbésí ayé yín kò kéré, kò kéré. Mo ti sọ láìmọye ìgbà sẹ́yìn, tí ò bá sí irú àwọn forces yẹn ń gbà yẹn, láéláé kò sí bọ́n ṣe lè fún yín ní ticket. Kò sí bírú àwọn El-Rufai yẹn àtàwọn colleagues ẹ̀ bí wọ́n ṣe fún yín ní ticket. Kò sí, kò possible, kò possible, torí wọ́n ti mọ̀ yín as a threat. Wọ́n dẹ̀ ń rí yín náà bí ẹni pé ẹ wà tribalistic. Ó sì ń dùn àwa pé ẹ wà tribalistic, pé ìgbà tí Buhari wà nípò, gbogbo nǹkan ló fi ń support àwọn èèyàn. Ṣùgbọ́n àwa ò lè dárò wípé ipò tí Buhari wà yẹn, ẹ̀yin ò tí ì sí ń bẹ̀ rí. Ìgbà tẹ́ ẹ wà ń tèkó, gbogbo àwọn tó yẹ, gbogbo ọmọ Yorùbá ọ̀pọ̀lọpọ̀ náà kì í ṣe mọ̀lẹ́bí tẹ̀ ń ṣe ìlú kan náà tẹ́ ẹ dẹ̀ ràn lọ́wọ́. So gbogbo record yẹn, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ presidency yìí bàjẹ́. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ń tẹ́ ẹ lẹ́dà lẹ ti dá, ibi tẹ́ ẹ fẹ́ dé lẹ ti dé yìí. Bẹ́ẹ̀ bá ṣe tẹ́lẹ̀ kejì, wọn à ní pè yín lórúkọ míì ju past president náà lọ. Gbogbo àwọn tó ti ṣe ẹ̀mẹ́ta, Umaru Babangida, ọ̀rọ̀ àwọn Abacha, past president náà, gbogbo yín jọ jẹ́. Tẹ́ ẹ bá ti parí ọdún 4 yìí, èdè fi ọdún 4 yòókù ṣe sacrifice fáwọn ọmọ ìyá yín. Kẹ́ ẹ wò pé káwọn ọmọ ìyá yín tiẹ̀ lè yọ nínú àdánwò ayé, nínú ìpayín keke, nínú ìpakúpa tó ń pa wáyìí. Àwa kọ́ là ń para wa. Tá a bá tí òmìnira regionalism lásán tó bá lè wà láàrin wa, bàbá, wọn ò ní rí wa pa báyìí mà.
Tó bá wá jẹ́ pé lóòótọ́ lẹ̀mí àwọn ọmọ Yorùbá jọ yín náà lójú, kò yẹ kẹ́ ẹ rò lẹ́ẹ̀mejì kẹ́ ẹ tó ṣe. Ṣùgbọ́n mi sì tún gbà wípé roughly 2 years ló kù. Mo gbà pé ní tí mò ń sọ yìí wà nínú yín láti ṣe. Mo gbà bẹ́ẹ̀ pé ẹ kọ̀ọ̀kan kọ̀ọ̀kan ṣoṣo bẹ̀rẹ̀ gìrì kéèyàn sọ pé òun máa ṣe lọ. Mo mọ̀ pé towards bó ṣe ń súnmọ́ towards the end ìjọba yìí, ẹ máa gbé ìgbésẹ̀ tí ó fún wa ní autonomy ní region wa, kó tiẹ̀ jẹ́ regional autonomy. Tí a bá ti rí regional autonomy, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, àní àti ní 85% ìbàlẹ̀ ọkàn. So 15% yòókù, gbogbo strength tá a fi gba 75%, a ní ṣiṣẹ́ tó one quarter rẹ̀ tá a fi gba total òmìnira tá à ń sọ yẹn. Ẹ dákun, ẹ ràn wá lọ́wọ́. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ ràn wá lọ́wọ́, ẹ ràn wá lọ́wọ́. Ọlọ́run ní jẹ́ wọ́n fi ọ̀rọ̀ mi dá yín lẹ́bi. Gẹ́gẹ́ bí àdúrà, ẹ lè má rí àdúrà yẹn bí àdúrà olórí àdúrà ni o. Ìyàtọ̀ ara àwọn èèyàn sọ ńjọ́ náà pé ẹ fídíò Sòkòtì tá a wò tó ti ń bẹ̀ yín, tó ti ń bá yín sọ̀rọ̀ yìí, ó lé ní 200. Wọ́n sọ náà, wọ́n sọ fún yín, wọ́n sọ fún yín. So ìwà fẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ mi dá yín lẹ́bi. Mò ń bẹ lọ́nkọ́lọ́, má jẹ́ kí wọ́n fi ọ̀rọ̀ tẹ́mi ń sọ yìí dá ẹ̀yin lẹ́bi. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ẹ gbogbo opportunity láyé ilẹ̀ sì ní báyìí láti bá wa rin ìrìn àjò bí wọn ó ṣe regionalize àtàbí bẹ́ẹ̀ ṣe regionalize Nàìjíríà. Ẹ má fojú wo strength ẹ ní sìn o. That same strength náà ni Jonathan ní o. Mo gbàjọba lọ́wọ́ ẹ o. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ibi tí ebi ti pa àwọn èèyàn dé sìn, ẹ náwó, àwọn èèyàn náà náwó. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń kóra wọn jọ yẹn, ẹ mọ iye tó ti wà ní àkáǹtì kálukú o. Wọn arówó yẹn náà jù yín lọ o, wọn arówó yẹn náà jù yín lọ. Bẹ́ẹ̀ yìí bá dẹ̀ tán tọwọ́ bọ̀ owó Nàìjíríà tẹ́ bá ná, ọjọ́ iwájú ẹ̀ tún léwu, ọjọ́ iwájú ẹ̀ tún léwu, because wọ́n ti gbé yín lọ sí kóòtù láìmọye ìgbà lórí pé ẹ kówó jẹ, kówó jẹ, tí wọn ò dẹ̀ rí yín mú. Wọ́n tún ìgbà kan wọ́n lẹ̀ ẹ̀ declare asset ẹ̀ sí gbogbo ẹ̀, ẹ̀ tún lọ bẹ̀yẹn náà, ẹ̀ tún bọ̀. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, kí lẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run gan? Kí lẹ rò pé Ọlọ́run tún lè ṣe fún yín? Kí lẹ fẹ́ tọ́lọ́run ò tí ì ṣe tí ẹ fi rí nírìí wípé òkè, ẹ jẹ́ kí n tiẹ̀ ran àwọn ọmọ ìyá mi náà lọ́wọ́ ká lè kúrò nínú ìgbèkùn? Ebi ò lè pẹ̀ yín mọ́, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Kódà bọ́jà ẹ̀wọ̀ ẹ̀yọ kan ẹlẹ́sìn tí wọ́n jẹ́ ṣègùn kejì, ebi ò lè pa ẹ̀yìn àti ẹ̀mọ́ yín mọ́. Bọ̀ àwa tẹ́bi ń pa nǹkan ẹ̀ ṣe put us to consideration. Èmi kàn ń bẹ̀ yín ni, èmi kàn ń bẹ̀ yín ni. Mi ìbẹ́ lọ́n kí n padà bú yín, ṣùgbọ́n mo wà ní àwọn tí ó padà sí ọ̀rọ̀ sọ lórí yín tí kíní ìbá bọ́ mọ́ wa lọ́wọ́. Torí ẹ má fọkàn sí pé èbù tá a bá fi lérí òwùlé, ọ̀nà méjì ló lè rè sí o. Tó èbù bá wà lórí òwùlé, ó lè rè sílé, ó lè rè síta. Ọ̀nà méjèèjì ló free láti rè sí. So ọ̀rọ̀ 2027, ẹ fọkàn dá méjì o, ẹ fọkàn dá méjì o. Either way ló lè wò sí o. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ti ṣe the needful kó tó tásìkò yẹn, bàbá, tẹ́ ẹ bá ti ṣe the needful kó tó tásìkò yẹn, ó likely kó jẹ́ pé ẹ̀yin náà láà fi experiment the kind of government tá a fẹ́ ṣe yẹn. Nítorí pé gbogbo ẹni tẹ́ ẹ fún ní autonomy tàbí tẹ́ ẹ fún ní regional autonomy, gbogbo wọn ni wọ́n support yín láti ẹ̀ ti wà central. Káàtì ẹ̀ ó lè jẹ́ yìí náà la máa fi ṣe experiment yẹn. Ìgbà yẹn, inú ìdùnnú, inú ìfọ̀kànbalẹ̀ lẹ́ẹ̀ ti ṣe, kò ní jẹ́ náà pa yín kéke báwọn mọ̀lẹ́bí yín ṣe ń pariwo ibi yìí. Ẹ wo, ẹ má jẹ́ tún sọ jù báyìí lọ. Ó tán lẹ́nu, ó kù nìkún. Gbogbo wa náà láti máa sọ ó dìgbà tẹ́ ẹ bá tó gbà ń tà ń fẹ́, tẹ́ gbà pé àwọn mọ̀lẹ́bí yín ò nǹkan báyìí náà fẹ́. Mọ̀lẹ́bí yín là wà.
Àwa òun ṣe mo mọ̀ pé ẹ kì í ṣe ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà. Ẹ kì í ṣe ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà. So gbogbo ọmọ Yorùbá tí kì í bá dẹ̀ ti ṣe ẹsẹ̀ kan eruku, ẹsẹ̀ kan ọ̀dà, tí kì í ṣe pé elédè míì ni bàbá ẹ̀ tí ìyá ẹ̀ wá jẹ́ Yorùbá, tàbí elédè míì ni ìyá ẹ̀ tí bàbá ẹ̀ wá jẹ́ Yorùbá, mo gbà pọ̀ ọmọ ìyá mi ni. Ọmọ ìyá àti bàbá ló jẹ́ fún mi. So àwa ń bẹ̀ yín, tọ́lọ́run bá fún yín ṣe, tọ́lọ́run bá jẹ́ kẹ́ ẹ ṣe, tọ́lọ́run bá jẹ́ kí ẹ ní ìrònú gba ibi tá a sọ̀rọ̀ lọ yìí tó, á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, á sì padà dúpẹ́ lọ́wọ́ yìí náà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá ní ìrònú gba bẹ̀ lọ, ní tó bá tọ́ sí yín náà nígbà tẹ́ ẹ bá kúrò nípò, á ṣe. Ẹ̀yin èèyàn mi, kò ní jù báyìí lọ. Ojú òní ti wà pẹ̀lú ògo Ọlọ́run, àní fọwọ́ járí kú. Ibi ìyà tó ń jẹ wáyìí, àní kú sínú ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Ọlọ́run òróró òtura, Ọlọ́run ó bá wa dá sí i. Ṣùgbọ́n ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ ká wa náà roko, ẹ jẹ́ ká ṣe àgbẹ̀. Kì í ṣe àwọn mọ́là ló yẹ kan tó máa wá kó oúnjẹ fún wa mọ́. Ẹ jẹ́ ká ṣe àgbẹ̀, kò sí nǹkan tí ilẹ̀ wa ò gbà. Ẹ̀yin èèyàn mi, kò ní jù báyìí lọ. Mo kì í pé ojú ò fẹ́ra kù.